Ọmọ Yorùbá, a kú oríire o. Ìròyìn ayọ̀ lélẹ́yìí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, His Excellency the President of Federal Republic of Nigeria, bàbá wọn ti ṣe ohun táwọn ọmọ Yorùbá fẹ́ o. Kódà tí n bá níná jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Ọmọ Yorùbá, Ọlọ́run máa ṣe àdúpẹ́ o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé long life Chief Sunday Igboho, long life Baba Akintoye, long life Yorùbá Nation. Yorùbá Nation no going back. Yorùbá Nation is not negotiable. Yorùbá Nation is not optional. What we want is what? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section pé what we want is freedom. Ọmọ Yorùbá, bàbá Tinubu ṣe kankan tó yẹ pé ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá nínú kájọ́ mọ́kọ́. Yorùbá bọ̀, wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe míì. Nǹkan mẹ́ta kan ni mo mú wá fún yín. Ẹyọ kan ń bẹ látọ̀dọ̀ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí nǹkan ní arérin ẹ mú ẹ kì í ẹran bí ẹ̀kọ́. Ẹ̀yin wọ̀nyí, ẹ bẹ́ fọ́là bàtà, ẹ yọ̀bẹ tì í, omi ló mu yóò ní àbí kíni? Now, nǹkan mẹ́ta ló gbé mi jáde. Alákọ̀ọ́kọ́ bẹ̀, èyí tó jẹ́ ìtí Chief Sunday Igboho sọ ni màá sọ kẹ́yìn tàbí ní kí sọ sí kejì, one of it. Now, kó tó di pé mo bọ́ sójú agbami, ẹ jẹ́ sáré sọ eléyìí náà. Bàbá Tinubu ti ṣe kankan, wọ́n ti mú ẹni tó jẹ́ olórí Al-Qaeda tó ẹ̀dí wọn ní gbogbo Nàìjíríà, tó jẹ́ afẹ̀míṣòfò tí gbogbo West Africa tó ń bẹ̀rù. Ọwọ́ ti tẹ̀, ọwọ́ bàbá Tinubu ti tẹ̀. Ẹni tó tún jẹ́ olórí àwọn ISWAP pátápátá ní gbogbo West Africa tó fi Nàìjíríà síbi tó wà tá gbọ́, ọwọ́ bàbá Tinubu ti tẹ̀. Ó ta fẹ́ nìyí. These are what we want. These are what we want to be hearing. Ohun tá a fẹ́ máa gbọ́ leléyìí. Tó bá jẹ́ pé báyìí ni àwọn bàbá ni ẹ̀yin bàbá wa ń ṣe láti bẹ̀rẹ̀ ni, kò sẹ́ni tó máa sọ pé kíní kan kíní kan náà, because we are entitled to our opinion. Kí ló fà á tá a fi rántí pé a ní opinion nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa tó yẹ kẹ́ yí wa ká, kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho, táwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa ẹ̀ dá sọ̀rọ̀ wa, ẹ̀ ṣe kíní, ẹ̀ tẹkọ̀ ń wò wá látọ̀kọ́? Èèyàn yarí, Fúlàní àwọlé apá wá. Nigeria government ò ní reality ṣe sí, nítorí pé Fúlàní ní president nígbà yẹn Buhari, Fúlàní ní chief of army staff, Fúlàní ní chief of defence staff, Fúlàní ní director general of DSS, gbogbo security parastatals, àwọn tó head gbogbo ẹ̀, Fúlàní ni wọ́n. Gbogbo nǹkan yìí làwa ti rí tá a fi ń pariwo fún bàbá Tinubu pé ẹ má lọ, ẹ ká jọ sowọ́pọ̀ ká gba Yorùbá. Ṣùgbọ́n inú mi dùn pé léèní ojú bàbá Tinubu náà ti ń rí nǹkan tá à ń sọ. Àwọn kan ti wá rí nísìnyí wípé àwọn táwọn gbọ́dọ̀ di associate ara wọn pẹ̀lú ẹ̀ ni àwọn Fúlàní. Wọn kì í ṣèyàn tó dáa, wọn ń ṣèyàn dáadáa. We condemn tribe wọn, but I'm just trying to be realistic. Bí bàbá Tinubu bọ́ ṣe ń na wọ́n gún àwọn leader wọn, bẹ́ẹ̀ ló ń sọ́ dìjà, ló ń sọ́ dógún. Nígbà tí wọ́n ti pariwo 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 pé kí bàbá Tinubu mú ṣe Sunday Igboho, tí bàbá Tinubu ti sọ wípé ọmọ yóò ṣẹ̀gbìn, kí ló ṣe fún mi, ẹ má gbọ́ ìwà síwájú mi mọ́. Gbogbo alágbọ́ngbà yẹn, allegedly, ká gbọ́ pé wọ́n ní àwọn olórí burúkú subset of Fúlàní tó jẹ́ Miyetti Allah, wọ́n lọ bá bàbá ní Aso Rock, wọ́n ní bàbá Tinubu dẹ̀ lé wọn dànù bí ajá. Ó ní mi ìgbà yín arrest olóyè Sunday Igboho, kí ló ṣe fún mi? Ọmọ Yorùbá ni. Yes, ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n lóòótọ́. Ẹ má bínú bí òun ṣe rí, wàhálà ẹ pọ̀ fún mi gan.
But tí Basari wá pass information yìí, ẹ̀yin bàbá àtìyá wa, ẹ̀ mọ tó lọ. Lóòótọ́, bàbá Tinubu ti náwó gán wọn, ṣùgbọ́n afẹ́yẹ́ kó gbé wọn lọ sílé ẹjọ́ náà. A lè tí gbọ́ pé wọ́n kó wọn lọ sílé ẹjọ́ tàbí sí anywhere wọ́n fẹ́ prosecute wọn, àìtí gbọ́, tí ò lè dùn mọ́ wá ló tó. Bá ṣe gbọ́ pé mú wọn lásán, inú wa dùn, ayọ̀ wa kún, torí àwọn tó wà yìí tó jẹ́ mastermind kìíní yìí, àwọn tí wọ́n ní wọ́n mú yìí, kí ló wá dé tí wọ́n lè gbé wọn lọ sílé ẹjọ́? Òun tábà ní ìjà kí fi hàn náà, tẹ́bà ní, mo mọ̀ pé tẹ́bà ní ṣèdájọ́ òdodo, ẹ̀ ní mú kẹ pariwo sáyé pẹ́ ti mú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí, ẹ máa wò pé àmọ́ ibi tí tẹ̀ ń tanra yín ṣe iṣẹ́ máa Fúlàní hàn lóòótọ́, àwọn olóṣèlú yìí tó ń sọ fún yín olè náà iná jọ wò ló bí ọkẹ́ tábàárà wà ní àwùjọ, tábàárà irọ́ ń gbà mí, ó ṣeé ṣe ká má ra òótọ́. Bàbá Tinubu náà, wọ́n ti wá rí nísìn wípé àwọn Fúlàní ọmọ tẹ́lẹ̀ o, pé èyí pé ọ̀ jagunjagun kan ni wọ́n, ṣùgbọ́n bàtà ní president lójú àwọn tó lè sọ tí wọ́n lè ṣe ìlú àwọn support Tinubu and support wọn Nàìjíríà. We are freedom fighter, we are activists. Ìjà tí mò ń jà ẹ̀ kò ṣe ìjà ara mi, ìjà ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ni, ìjà àwọn ìran tó ń bọ̀ tí wọ́n ì tí dé. Now, àwọn bàbá wa sọ̀rọ̀ kan ní àwọn bàbá wa Ọ̀ọ̀ni, gbogbo wọn, wọ́n ní ká má. Now, a fẹ́ ṣe rally, ó either kó jẹ́ Friday tàbí ká postpone sí Monday. Gbogbo àná la fi tiwa gbọ́ nígbà tí bàbá Ọ̀ọ̀ni sọ pé wọn ò jíṣẹ́ fáwọn. Ìyẹn lápá kan, ìyẹn lápá kan. Tó bàbá Ọ̀ọ̀ni retí wa o, wọ́n rí kódà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ mọ̀ tí ẹ bá rí ṣe dáadáa, jẹ́ ká sọ ọ́ nísìnyí, nítorí bí bàbá Tinubu ọmọ ẹni tó jẹ́ olórí Al-Qaeda àti ISWAP, ẹ lọ nǹkan tó ń fojú bàbá Tinubu rí nísìnyí. Débi wípé nísìnyí báyìí, wọ́n ti lọ fún àwọn àáfàá, àwọn ọmọlẹ́kẹ́rú, àwọn gbá, àwọn àwo nílẹ̀ Haúsá, wọ́n ti lọ fún wọn lówó pé kó bẹ̀rẹ̀ sí ní preach against Tinubu, kó bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kèfèrí ni wọ́n, olè, ẹ mọ̀, kó máa bà wọ́n jẹ́, so that tí election bá dé, kò sẹ́ni tó máa dìbò fún wọn. Inú mi dùn pé bàbá Tinubu náà ti fojú wọn rí nísìnyí pé àwọn táwọn bá ṣe, ẹranko lásán lásán ni wọ́n, tó dá aṣọ, tó dá àwọn èèyàn bóra. Now, kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹja sáré lọ́jà polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà bàbá Aula nìyẹn, pè wọ́n. Ìwọ tó bá ní kidney problem, prostate cancer, arthritis, gba nǹkan bẹ́ẹ̀, ẹ pè bàbá Láàólà ní bàbá Láàólà Bitter Tea, ẹ pè wọ́n, nọ́mbà wọn nìyẹn. Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó mà ṣe o, ó mà ṣe o, ọmọ Yorùbá. Now, nítorí kí bàbá Tinubu kọ̀ Láti mú Olóyè Sunday Igboho. Àwọn Fúlàní wá come up with idea kan. Mo ti yín ọ̀rọ̀ yìí rí, but ọ̀rọ̀ tí mo tún fẹ́ fi sọ nísìnyí based on nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí. Now, àwọn Fúlàní wọ́n ti lọ sanwó fáwọn blogger, wọ́n ti lọ sanwó fún àwọn blogger tó lẹ́nu ọ̀rọ̀, fáwọn journalist, àti gbogbo àwọn tó yàjẹ́ pé they are talking in public. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó. Wọ́n lẹ́ni tó fún lówó ní tó kéré jù ní 150 million. Iṣẹ́ òun lọ gbélé wọn lọ́wọ́? Tí bá sọ iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́, ayé àgbà tí ń lẹ́nu, ẹ máa wò pé ṣé èèyàn làwọn ará bí ìdàbẹ̀ wọn kó yá ìlẹ́nu. Ọmọ Yorùbá, wàhálà ti wà, wàhálà kékeré kan ti wà lẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, ẹ máa kọ sí comment section, ẹ máa tag international communities, torí pé kí ni mo tí mo fẹ́ sọ yìí tó lágbára yìí, àbí kì í ṣe báyìí ti sọ. Ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan náà. Wọ́n ti lọ gbé àwọn èèyàn dìde láti máa against state police, regional security, state security. Àwọn Fúlàní ti da àwọn èèyàn síta kọ́ máa sọ pé ẹ àní ní state police, àní ní ọlọ́pàá, àní ní kìnìkan kìnìkan. Ìkan náà àwọn tó gbéṣẹ́ yẹn fún wọn pè ní Don Etimuri tó sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀. Èmi nígbàgbọ́ pé ọ̀rọ̀ tí máa yẹn sọ, there are more to it. Ó ní fídíò kan ti ṣẹlẹ̀ láti July, láti zina no, ó ti láti February or so ṣá, pẹ́ ṣẹlẹ̀ ti pẹ́ díẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé fídíò yẹn jáde nísìnyí níbi táwọn vigilante kan tí wọ́n ti ń lọ́ṣọ mọ́ obìnrin kan nídìí, tó já sí wòwò, tó ṣe gbogbo ẹ̀. Ó ní kó máa wo ara àwọn disadvantage state police lédè pé àwọn local security nísìnyí, wọ́n rà àwọn ọkọ̀ tó ń lọ, wọ́n challenge wọn pé mo náà ń lọ, wọ́n lè gba ID card pé corper làwọn. Ó ní rárá, pé yahoo boy ni wọ́n, wọ́n ṣe corper kìnnìkan kìnnìkan. Àwọn local security wọ́n lè já ìyá vigilante, wọ́n já wọn sí wòwò. Wọn ò tún fi mọ́ síbẹ̀ o, wọ́n tún gbé lọ, wọ́n tún gbé wọn lọ. Mi ì fẹ́ ṣó fídíò bẹ́ẹ̀, fídíò ẹ̀ wà nílẹ̀, fídíò ẹ̀ wà available. Ó wá sọ fún wa pé ṣáàtì ìdí tí àwa Nàìjíríà tá a ṣe nídìí tí a ṣe nídìí local security nìyí. Ta ló ń dọ́gbọ́n fọ̀rọ̀ ẹ bá wí? Olóyè Sunday Igboho. Ṣe mọ̀ pé bàbá mi Olóyè Sunday Igboho ti ń sọ àwọn èèyàn tàbí kó gbé security fáwọn ilé Yorùbá wà lálàáfíà, kíní kan kíní kan. Àwọn Fúlàní yẹn náà dẹ̀ mọ̀ pé bàbá mi Olóyè Sunday Igboho nìkan ni wọ́n lè kojú àwọn táwọn máa sá. Nísìnyí báyìí, àwọn Fúlàní ti ń sá eré bí a ṣe bí ó ṣe ní gbé security yẹn fún bàbá wa Olóyè Sunday Igboho. Mo wá fẹ́ ká gbogbo ìbá káàkiri àgbáńlá ayé, mo fẹ́ ká kọ́ sí comment section ní sí pé ṣé ẹ fọwọ́ sí kí bàbá wa kó gba àwọn ìbá kébì ní fídíò yìí, ẹ bá mi share ẹ̀ kó lọ bá kí ló tún fẹ́ sí mi lójú báyìí tó lọ lọ. So wọ́n work against Chief Sunday Igboho seriously. Kódà wọ́n sọ débi pé àwọn ò fẹ́ kí ẹni tí Olóyè Igboho kó exist ní Nàìjíríà. Mo sọ kọ́kọ́ fáwọn kan láti ilẹ̀, ṣùgbọ́n òpùrọ́ mò ń pa. Nígbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn pé àwọn Fúlàní tí wọ́n ń fáwọn èèyàn lówó pé so that wọ́n máa gbé security fún Olóyè Sunday Igboho, kọ́ máa sọ against Chief Sunday Igboho, kọ́ máa sọ against state police, state security. Àwọn àgbà Fúlàní ló náwó yìí tó wọ́n mọ̀ pé tó bá gbé security fún Chief Sunday Igboho, gbogbo àwọn ọmọ àwọn tó jẹ́ ọ̀daràn, gbogbo wọn ni wọ́n máa fi lè Yorùbá lẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ọmọ tó wọ́n jáde kọ́ máa pa wá nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ pé kò ní sí yẹn mọ́. Wọ́n mọ̀ pé insecurity ò ní ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Wọn ò lè fẹ́ bẹ́ẹ̀ torí lára ibi táwọn ti ń jẹ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè yìí kẹ̀dẹ̀yẹ, ẹlòmíì nu ó ní oil well 20, Sultan of Sokoto ní oil well tó lọ́ba 22 allegedly, àgbọ̀ bẹ́ẹ̀.
More than 27 oil well, èèyàn kan. Báwo lèèyàn tó wà ní Sokoto tó máa ṣe náà ní oil well nílẹ̀ Yorùbá tó jẹ́ natural resources? Kó tó di pé màá bọ́ sí ojú àgbà mi gangan, ẹja sáré ẹ̀ka ìpolówó ọjà kejì.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Fún wọn tí o bá wojú Ọlọ́run fọ́mọ, o fẹ́ dira, o fẹ́ ṣẹ̀gbà àwọn àgbà, o fẹ́ oògùn tajà, o fẹ́ awọ́rò, iṣẹ́ àánú, anything spirituality, ẹ pè bàbá Máyégún. Nọ́mbà wọn ti pè kọjá ẹ̀ máa sọ mi mọ̀ wọ́n rí. Ẹ fìfẹ́ tẹ̀lé wọn. Iṣẹ́ tó dáa tó ń ṣe tá à ń gbọ́ ní gbogbo ló fà á tèmi náà ṣe tí mo ṣe ń polówó wọn. If not, mi ìbá má polówó wọn. Mi mọ̀ wọ́n rí. Ẹ̀rù bá dẹ̀ lọ bá wọn pé, "Okay, let me give it a try." Wá pé test máa ń convince ẹ. Now, kí wọ́n bọ́ sí ojú agbami ètò gbọ́ngbọ́n. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n ti ṣe kankan báyìí báyìí, wọ́n ti ṣe òfin tó máa de gbogbo nǹkan tá à ń sọ yìí jáde. Ẹni tó bá sọ sensitive information jáde, á lo life imprisonment, á lo ọdún 10, á lo 15 years, á lo kí. Wọ́n ṣàṣe oríṣiríṣi òfin yẹn torí pé wọ́n rí i pé àwa media ẹ̀ à ń tú àṣírí ohun tí Nigeria National newspaper ò lè ṣe, tí rédíò lè ṣe, tí tẹlifíṣàn lè sọ, àwa ń sọ jáde láti lè tú àṣírí káwọn ọmọ Yorùbá lè mọ ohun tó ń lọ. Ẹ wo Kwara sí tí wọ́n jẹ pẹ̀lú yẹn, wọ́n ti ṣòfin. Tí mi bá ṣẹlẹ̀ sí ẹ, wọ́n á fẹ́ enforce òfin yẹn. Bí ìṣèbá ti ní kẹ́ máa sọ sensitive information láì ṣe pẹ̀lú bá àwọn ọlọ́pàá bíi security personnel. Àwọn security personnel tá a máa wá bá tí ò ní já gbé jáde, we are not fool. Gbogbo àwọn tó wà pẹ̀lú information ni wọ́n gbé jáde. Ẹ lọ NTA, ẹ lọ LTV, ẹ lọ sí AIT, ẹ lọ sí different channel, ẹ lè gbọ́ pọ̀ nǹkan táwa sọ yìí, ẹ lè gbọ́ ń bẹ̀, because most of them are brown envelope newspaper and some of them don't even have choice, torí tó bá kàn wọ́n á gba license jáde tí gba Yorùbá Nation. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Mo fásitì lẹ́ẹ̀kan sí, mo fásitì dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu lórí ilé ìtọ́ṣe, ṣùgbọ́n àwa fẹ́ kọ́ da dúró síbẹ̀. Òmìnira Chief Sunday Igboho ó ṣe kókó. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. Olóyè Sunday Igboho is not a criminal, he is not a terrorist, he is not a raper, he is not oṣàdàlúrú, he is a peacemaker, humanitarian ni wọ́n, activist ni wọ́n, philanthropist ni wọ́n, philanthropist. Ẹ́ ó mà ṣe o, ẹ̀rù gbọ́n mi máa jábọ́ lójú mi. Ọmọ Yorùbá, ẹ má bínú bí òun mi ṣe rí. Ibi tá a lọ ni a lè tún sì máa continue sí láìpẹ́. Mo yẹ ní ẹ ṣàánú mi, mo nídìí mọ́tò. Ọmọ Yorùbá, ẹ má wò mí níran. Irinṣẹ́ tí mo lè ní mo ṣe é ṣe, ẹ support mi àti rẹ ní bàbá gbádùn tí a lè lò. Nǹkan tá a máa kó lọ bẹ̀ ní irinṣẹ́ tá a fẹ́ lò bẹ̀ kò sí mọ́tò, kò sí gbogbo ibi tá a lọ ní sí, tá a lọ sí Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkìtì, Oǹdó, Kwara, Kogi, mò ń tọrọ mọ́tò wọ̀ káàkiri ńbẹ̀. Ìyẹn kò rí bẹ́ẹ̀. Kódà gan nínú àwọn live tí mo ṣe gan, ibi tí mo ti ń bẹ̀ pé jẹ́ kí n jókòó tí Èkìtì ẹgbẹ́ mi níbi ó hàn ní fídíò mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ bá mi lẹ́nu struggle yìí, they are doing well. Àwa tá à ń forí ṣe, tá à ń fọrùn ṣe, àwọn èèyàn wọn ò gbọ́dọ̀ wà. Àwọn èèyàn wá like kí wọ́n máa ẹni tó bá ń purọ́ tà fún wọn bí èlùbọ́. Àwọn ò ní parọ́ fún anybody. Bẹ́ẹ̀ fún wa lówó olóṣèlú, èmi ò ní gbà. Tí bá fẹ́ gbowó lọ́wọ́ olóṣèlú àti bá ti gbé. Nígbà tí àwọn kan rí ní rally níbi tí mo ti ń tọrọ mọ́tò wọ̀, ẹ lè believe fún àwọn ọmọ Onítìrí tó rán wá pé kó fi $14,000 fi bẹ̀ mí, kí lè wá máa speak fáwọn, kí lè wá máa sọ̀rọ̀ fáwọn. Kò yarí fún wọn ni pé kò jọ, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Kò jọ, ẹ̀rọ fi mí lẹ̀. Wọ́n á fi mí ṣe pé ẹ wo ní burúkú ọmọ ta ní kó wá gbowó tí ò gbowó, òun ló ń tọrọ mọ́tò wọ̀ kiri yẹn. Ṣé tó bá wà lọ́dọ̀ tiwa, ṣé kò ní ní mọ́tò? Ṣé kò ní nígbà? Ṣé kò ní láwo? Wọ́n kọ sí comment section, the screenshot yẹn. Wọ́n tún ṣe audio, wọ́n tún send ẹ̀ sí pé ṣé mo rí báyìí mi ṣe ń bàjẹ́ ẹ́. Àwọn pè mí, àwọn ẹgbẹ́ material ni mí, àwọn nídìí mi kí n gbàgbé, àwọn ṣetán láti ẹ mọ̀ ìyẹn àwọn onítèmi. Èmi mú àwọn onítìpó olóṣèlú ni wọn. Ó pè mí kí n tẹ̀lé bàbá olóyè Sunday Igboho tó wà lórí òótọ́ tí wọ́n fún wa ń kọ́bọ̀. Ó pè wá, ó pè mí personally ju kí n tẹ̀lé ẹ̀yin olóṣèlú lọ. Tó ló ṣe tẹ́ bá fún mi lówó lẹ́nu, àwọn ọmọ tí mo bí kalẹ̀, ṣe bá fún wọn lówó? Àwọn ọmọ tí bá tún bí tàbí táwọn ọmọ mi tún bí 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 bí, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe máa fún wọn lówó ni? The answer is no. So fún ìdí èyí, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin oní igbá, ẹ̀yin aláwo, stay out of my page. I'm not a politician and I'm not gonna do anything with you. Lẹ́yìn Ọlọ́run, olóyè Sunday Igboho. Lẹ́yìn olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho tún ni tó wá gbé mímọ́ ẹ̀ máa gbé tì. Olúwa gbọ́ àkọlé gbọ́dọ̀ rẹ̀. Ó dàbọ̀.